Hello everyone, welcome to Toyeen Talks. Ibo la tún já sí láàárọ̀ kùtùkùtù yìí? Ọ̀rọ̀ Mohbad la sọ lálẹ́ àná. Ìgbà tá a dẹ̀ tún máa jí lónìí, ọ̀rọ̀ another kinní tó ní bàbá lẹ́gbàá ọ̀rọ̀ ń sọ, òun àti Tóyìn Ìdó Ọ̀gọ̀ngàn. Mi mọ nǹkan tó ń ṣẹlẹ̀, so ẹ jẹ́ ká jọ gbọ́ lẹ́gbàá ọ̀rọ̀. Then later on, máa gbé Tóyìn Ìdó Ọ̀gọ̀ngàn wá fún yín nípa ọ̀rọ̀ àwọn ọ̀gá ẹ̀ ọ́ team tó belong sí ní ayé àtijọ́. Mi mọ nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì. Ẹ jẹ́ ká jọ enjoy lẹ́gbàá ọ̀rọ̀. Then later on, expect my video on Tóyìn Ìdó Ọ̀gọ̀ngàn. Thank you for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ó fẹ́ máa sún mi gúnyàn tí mo dẹ̀ wọ́n pé ọ̀rọ̀ kíní yìí máa kanra tó yẹ kó sọ fún ẹ wípé ọ̀gbẹ́ni níbi tó fẹ́ lọ yẹn, live wire ni, kò ṣe é dìmú. Òkè tó ti sọ wípé ó yá, ó yá, lọ fún wọn jẹ, ó yá, lọ fún wọn jẹ. Ó rò pé bí ẹ̀ ní lámbà ṣe wà lẹ́nu ẹ. Òkè, jẹ́ ká jọ continue. Mo kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ níbi achievement yẹn. Kọ́kọ́ jù síta, ṣe fídíò yẹn, kọ́kọ́ ṣe fídíò yẹn, ibi achievement tí gbogbo àgbáyé tán ṣe fún ẹ yẹn, kí n dẹ̀ fi ìtẹ́mi kọ́kọ́ tẹ̀ tí kọ́kọ́ ṣe, kí n kọ́kọ́ fi wọn. Kí ló ń ṣe? Kí ló ń fucking worry ẹ̀? Ẹ kéde rò pé dédé gbogbo ẹni yẹn bá rí òun rẹ rò pé kẹ́ máa kó láyà jẹ. Ọmọ ikú rẹ̀ mi o, àrùn rẹ̀ yín o. Tíkú bá ń sọ̀rọ̀, àrùn ẹ gbọ́dọ̀ gbin fẹ́m. Don't come this area tó bá fẹ́ dájú rebi. Màá kún ẹ lọ́dà tó fẹ́, màá kún ẹ lẹ́gbẹ̀ẹ́ kan dúdú, màá kún ẹ lẹ́gbẹ̀ẹ́ kan pupa. Ìwọ títa ni ìwọ náà tí ẹ ń fẹ́ sọ̀rọ̀, ìwọ tó yẹ kó sì máa, ìwọ tó sì ń bọ́ àbẹ. Imagine, ìwọ tó sì ń bọ́ fẹ́ máa sọ fún mi, ò fẹ́ máa tó ṣe èdè sẹ́mi pé ọmọ àràgbé láyé mẹ́rin a rí wípé o fẹ́ ba ayé èèyàn kan jẹ́, adẹ̀fẹ́ gbà adẹ̀gbà nígbà yẹn, ó padà lọ tún kìíní ẹ̀ ṣe ni, ó padà lọ tún ṣe raborabo ẹ̀. Fọ́tò tó send sí ẹ, ó padà lọ fi ṣe nǹkan ọmọ ṣìgìdì ní ìdúró fọ́tò mi. Ẹ̀ ń kó nǹkan kan bò lára mú yìí ṣẹ̀ṣẹ̀ ń sọ̀dà ọ̀hún. Ṣùgbọ́n kí ló padà gbà ẹ́? Nǹkan tó fẹ́ rò kó fẹ́ bà mí gbà yẹn, ṣé o mọ nǹkan tó padà ṣẹlẹ̀ sí wọ? Ṣé bá after that ló bẹ̀rẹ̀ sí yé tiwọ náà nígbà tó rí pé nǹkan tó ń ṣe, ìgbà tó yẹ pé àwọn alálẹ̀ rí pé nǹkan tó ń ṣe, nǹkan tó yẹ pé kò dání, máa fẹ̀jẹ̀ ẹlẹ́jẹ̀ wàwó. Kò ń ṣe gbogbo ẹni tó bá pààyàn òun ló ń ṣoògùn owó. Ọmọ, ẹ sọ fún ẹlúùlù tó ń fa òjò, ẹ sọ fún ẹlúùlù tó ń fa òjò, tó bá fa òjò, orí ara ẹ̀ ló máa fà sí o. Ǹjẹ́ ẹ rí mi kí n irú ohun báyìí ẹ ti gbọ́ lẹ́nu mi rí? Ẹ tí gbọ́ irú ohun yẹn rí. Ó pọ̀ ńlẹ̀ o. Kò ń ṣe pé kí nǹkan máa kó máa parọ́. Èmi ò ní parọ́, màá máa òótọ́ ọ̀rọ̀ yẹn tí mo dẹ̀ máa mú, tó dẹ̀ máa reference tí mo tó máa gbọ́ evidence, ó máa reference yẹn tí mo máa sọ fún ẹ ńgbà báyìí, ńgbà báyìí. Kí ni mo sọ fún ẹ? Kí ló fèsì? Èmi ò ń ṣe pé kí ni o. Ah, ó pọ̀ létí náà. Kí ló ń ṣe? Kí ló ń ṣe? Kí ló ń ṣe bọ̀bọ̀ yìí? Mọ́júnú ń ta wálé ṣìnà. Ah, àṣàṣì ọ̀ràn bèbí mẹ́. Ah, ok, ó rò pé bí agbègbè ẹ̀ kò sí Nàìjíríà. Ah, ẹni tó ń pa Ísírẹ́lì mọ́ kì í tó ń gbé. Ó rò pé ṣe ni ọ̀rọ̀ Bíbélì lásán ni. Ó mọ̀ pọ́fọ́ Bíbélì ni. Bẹ́ẹ̀ ni kì í sùn. That means ìró tó ń lù lórí omi, onílù ń bẹ́ sàlẹ̀ odò, ó dọ̀tí lójú ni. Tí Kírísítẹ́nì bá ń sọ fún ẹ pé oníṣẹ́ kan fún mi, ẹni tó ń pa Ísírẹ́lì mọ́ kì í sùn, bẹ́ẹ̀ ni kì í tó ń gbé, tó ń sọ fún ẹ ni pé ìró tó ń jó lórí omi, onílù ń bẹ́ sàlẹ̀ odò. Torí ó ti wà Nàìjíríà sí i pẹ̀lú àwọn chíkíchíkí change, pẹ̀lú àwọn babaláwa tán àfonídọ̀tí. Ó rò pé iná tẹ dálẹ́fẹ̀ẹ́ yẹ gúnugún, ẹyẹ mi náà fi ń sun. Ìwọ ń jáde, ọtí ẹ̀ jáde pé kó fún èmi náà, àbí báwo sọ́wọ́n ta ni?
Ọmọ gbàgbé fọ́kìn o, ẹni tó máa pawó lókàn máa pawó ní o, ìtọ́ dẹ̀ máa wúlò fún ló máa wúlò fún o. Báwo gbowó lórí kinní, àwọn tó já láàánú wa, tó jẹ́ èèyàn wa, ọ ń pè lẹ́gbàá, sọ account ẹ síbí, ó yá gbà fi ṣe weekend, ọ ń ṣe bẹ́ẹ̀ ń bí. Ṣùgbọ́n torí àti gbé wá sórí social media yẹn, òun ló ń rò wípé ah, ó dà pé ó ti tán fún wọn. Fún ta ni mo díà ẹ? Ìfúngàn mo fún ẹ lọ́sẹ̀ kan sí, kọ́ rush owó fún ẹ, kó sáré lọ fi pa, kó tún lọ fi ṣe. Mo fún ẹ lọ́sẹ̀ kan sí, kó tún lọ fi ṣe lé yẹn. Máa fi ilẹ̀ kìíní, máa fi ilé kìíní wọ̀n ẹ̀, máa tún lọ fi ilé kejì, máa tún lọ fi wọ̀n ẹ̀. Mi ò ń ṣẹgbẹ́ ẹ, mi ò ń ṣẹgbẹ́ ẹ sí àwọn tó tún fún ẹ lẹ́gbẹ́, tó tún fún ẹ ní kìíní. Mi ò tún ṣẹgbẹ́ ẹ. Kọ́kọ́ times 10 fún ẹ ń sìn, mi ò ń ṣẹgbẹ́ ẹ. Ìwọ lè máa sọ fún àwọn kan pé àwọn kan ọ̀dàlẹ̀. Ìwọ lè sọ pé àwọn kan ibi kan ọ̀dàlẹ̀. Ibi tí mo tò sí, mo dúró síbẹ̀. Ìgbà tí mo dẹ̀ kúrò ńbẹ̀, mo kúrò ńbẹ̀. Ìwọ ń lọ kiri ni, ìwọ ń lọ kiri ni, òwọ́n ń sọ pé àwọn kan ọ̀dàlẹ̀. Abẹ́ máa wo ọ̀rọ̀ lẹ́nu, máa wo ọ̀rọ̀ lẹ́nu ọmọ ọ̀dẹ́ ń sìn. So tí n bá ní mo ta yìí, ẹni oníyì òun ni yìí yẹ. Ṣùgbọ́n ẹni tí mo bá ń fún níyì yẹn, pé àwọn necessary, àwọn tó bá necessary, kó pè pé wá, ẹ fi bọ̀bọ̀ yìí sílẹ̀. Mo ti ń sọ tó láti jọjọ́ yìí, mo ti ń sọ láti jọjọ́ yìí, òun ni mo ti ń sọ bẹ́ẹ̀. Mi ò ní, mi ò dé, mo dúró lórí ọ̀rọ̀ yẹn. Mi ò ní ṣe kí ni, mi ò ní wojú, mi ò ní wojú ẹni náà, torí tí ẹ bá gbọ́ lẹ́gbàá ń bi gbá, lẹ́gbàá ń bi àwo, lẹ́gbàá ń bí, lẹ́gbàá lọ́hùn, ibi tí mo ti gé ní orúkọ yẹn nìyẹn. Ibẹ̀ náà mo dẹ̀ ti bẹ̀rẹ̀. Ṣùgbọ́n pàtí gbogbo wọn máa bẹ̀rẹ̀, wọ́n ní ọ̀dọ̀ Sọjí ló ti wà, ọ̀dọ̀ kíní kan ló ti wà. Ṣùgbọ́n oníkùn mọ̀ọ́kà, èmi kì í ṣe kíni, mi ì ń ṣojú méjì. Tí n bá ti dán pẹ̀lú ẹ̀, mo ti lọ nìyẹn. Ṣó ti yé? So àǹtí Tóyìn, mi ì ní fẹ́ kẹ́ ẹ mú fracas mọ́ ọjà yín. Ẹ rí pé gbogbo ìgbà tí mò ń ṣe ṣáàtì, mo máa ń polówó yín. Kò sẹ́ni tó lè mú yín wálẹ̀, kò sẹ́ni tó lè mú yín wálẹ̀. Ẹ bìlífù yẹn ṣọ́ọ̀ tíráyẹ̀ lórí tèmi ni. Ṣé mi ò mọ nǹkan tí mo gbọ́ ni? Ṣé mi ò mọ nǹkan tí wọ́n ń sọ ni? Ṣé mi ò gbọ́ gbogbo everything ni? Ṣùgbọ́n ṣé mi wá ń lọ túdí èèyàn? Mi ì túdí anybody now. Mo ṣe kí ni, mo lẹ́gò ohun tó ń pè lọ́kọ lé nìyẹn. Torí ẹ̀ àìní làákàyè yẹn tí ìyẹn ò ní, tó ń pera ẹ̀ bí ọkùnrin, bí ọkọ lé, òun nìyẹn. Èèyàn kan á máa pè èèyàn kan ní jígólò, èèyàn kan á máa jáde, á máa sọ pé èèyàn kan jígólò. Níwọ̀n tó yẹ pé wọ́n lè plug engine, wọ́n lè plug engine mọ́ nínú ń pé ó yá, engine ibi tí mo fẹ́ yí ẹgbàá rè, tó dẹ̀ pé máa sáré gbabẹ̀, ó máa bá èmi sọ̀rọ̀. Ọmọ, jẹ́ ká wo ojúkòrò kí n po ojúkòrò jẹ. Èyí tó ń ṣe, tó ń gbogbo tó ń ṣe yẹn, ó ti tó ẹ. Ọmọ mi ò mi ìpè lórí bìbá ìrí pé ẹ kọ́lé fún mi, mi ì tí ì pè ní bìbá ìrí, ṣùgbọ́n èmi ń díà ẹ. Kó o wo kékeré, kó o wo kékeré tí mo kọ́kọ́ fẹ́ yí pé mo fẹ́ dé sílé, ibi tí mo fẹ́ dé sí, kó o wo kékeré, kó o kọ́kọ́ wo iwájú ẹ̀ lásán, mo kàn máa fi wọ̀n ẹ́. Iwájú máa ti sọ bí gbogbo ẹ̀yin ṣe máa, bí gbogbo onú ṣe máa rí fún ẹ. So kó o stop fọ́kìrì. Èmi ò ń ṣe ẹran tó máa brag tó yẹ pé káwọn èèyàn lè mọ̀ wípé nǹkan báyìí wọ́n fún mi. Èmi no, ìgbà tó fún mi nílẹ̀, mo sọ pé wọ́n fún mi nílẹ̀. Kò tún ṣe ilẹ̀ yẹn gan, mo tún fẹ́ fi wọ̀n ẹ́, máa dẹ̀ tún fi yẹn náà wọ̀n. Èmi ló ń sọ fún mi pé kí ni èmi wá kéré nínú ayé ni. Mo sọ fún ẹ ní live nígbà tẹ́mi àtẹ́jọ́ sọ̀rọ̀, nígbà tó pè mí, mo jẹ́ kó yí ẹ pé ṣé o mọ owó èèyàn tí mo jẹ́, tó sọ pé o ti gbé ẹ̀kan fà á. Mo jẹ́ kó yí ẹ wípé ṣé o mọ owó èèyàn tí mo jẹ́, ṣé o mọ ibi tí mo fara tì.
So tí mo ti lè sọ fún ẹ ní real life yẹn, ṣé kò yẹ kó pọ̀ létí ẹ wípé ẹni yìí kò lè gbà? Torí ẹ̀mí ṣe dá wọn tí mo mọ̀ pé àwọn obìnrin tó ń jáde fún mi gbà yẹn, mo rí i pé wẹ́ nǹkan tí wọ́n mọ̀ ni wọ́n ń ṣe, wọ́n ń jáde. Torí ẹ̀mí ṣe dá wọn lóhùn pé wẹ́ ìyàwó lé èèyàn ni wọ́n. Tíyàwó lé mi tó bá ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn fún mi, ṣé màá máa sọ pé mò ń bínú sí ni? But kò tọ́ sí wọ ọkùnrin náà, kò tọ́ sí wọ ọkùnrin náà. Ṣáàtì Tóyìn ò bú mi ni? Ṣé bá àǹtí Tóyìn bú mi? Because mo mọ̀ pé kò ń ṣe fault àǹtí Tóyìn. Àwọn míì náà bú mi, kò ń ṣe fault wọn. Ṣùgbọ́n ìwọ tó mọ bí nǹkan ṣe ń lọ, òun náà fẹ́ máa jáde, fẹ́ máa pòpó mi. Ó fẹ́ máa pòpó mi. Ah, ó kọ́kọ́ wo fọ́tò oníṣẹ́ mo fẹ́ fẹ́ èèyàn ní gbogbo yẹn, kọ́kọ́ gbé yẹn kiri. Ọmọ wa, iṣẹ́ ilẹ̀ palẹ̀ mi ń jẹ, mi ń jẹ mi. Ẹni tó bá ti tóbi, mi ò like ẹni tó bá tóbi. Kò ń ṣe pé bóyá ẹni tó tóbi ò fine. So o kọ́kọ́ mú yẹn, o kọ́kọ́ mú yẹn bí bàbàrà yẹn kẹ́ bí ọ fẹ́ gbẹ ọlọ ṣe rí. O kọ́kọ́ ń fi yẹn yòdì, ó fi yẹn ètì mi. Gbogbo yẹn mi ò gbójú, mi ò wo. Mo wò pé ọmọ kékeré ló ń ṣe ẹ. Ẹni tèmi ń guide lèmi ń guide, ṣùgbọ́n ó mú bí bàbàrà, ó mú ilé ayé le ń pé wọ́n fẹ́ gba business mọ́ ẹ lọ́wọ́. Business ọ̀hún ó ti wà ń bẹ̀ sìn, kò ká fún ẹ. Ààrí mikra ló kéré jù láti bàtà tí kúrò ń bẹ̀ ó lò. Àfi tó bá máa dáwọ́ ẹ̀ fún ẹ lọ́la yìí, tó bá yẹ̀ṣẹ̀ máa bẹ̀rẹ̀ sí dáwọ́ yẹn lé ní pé ó yá fẹ́ ra mọ́tò fún lágbájá. Ọmọ wa, tó bá gbẹ́ńjìnì sí ẹnu, mọ ibi tó máa wa mọ́tò ẹ lọ o, mọ ibi tó máa wa mọ́tò ẹ lọ o. O ti gbọ́? So no, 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 ẹ má, ẹ jọ, ẹ great art, ẹ jọ, mi ìfẹ́ kẹ́ ẹ má bu ẹ kí n delete comment ẹ. Mi ìfẹ́ kẹ́ ṣẹ́rí ẹni, mi ìfẹ́ kẹ́ bú ẹni yẹn. Ṣẹ́rí, èmi máa ń ro orí ọjọ́ kan. Ẹ jọ, nítorí Ọlọ́run, ẹ jọ, ẹ má bínú. Mi ìfẹ́ kẹ́ bú ẹni, mi ìfẹ́, ẹ jọ, ẹ má bínú. Ṣó ti yé yín? Ah, bọ́bọ́ yìí, ó mọ, ó tiẹ̀ kí n bínú ni ọ̀rẹ́, bóyá kí n bínú, kí n gbójú mi jáde, kó tiẹ̀ kọ́ feel, kó kọ́kọ́ feel alright náà. Ah, kó kọ́kọ́ feel alright. Tí má máa ṣeré jáde ń rọ̀lẹ́, wàá wo iṣẹ́ tí máa pèsè ẹsẹ̀, máa ṣe life bí abi 2 minutes, wàá wo iṣẹ́ tí máa pèsè ẹsẹ̀. Èmi wá wà ní ẹgbẹ́ ẹni, èmi wà ní ẹ̀yìn tó ní pé kọ́ lọ ra kíní wá fún, kọ́ máa ṣe make up fún ni. Èmi wá nu ẹni tó ẹgbẹ́. Ah, bọ̀bọ̀ yóò ṣe mú jáde, bọ̀bọ̀ yóò ṣe mú jáde, àfi ká kọ́kọ́ dress ẹ̀ ń pálọ̀, ká kọ́kọ́ dress ẹ̀ ń yàrá. Ṣé mi wọ́n wà nù yẹn ni? Nǹkan wá ń ṣẹlẹ̀, òun sáré. Ah, nǹkan wá ń ṣẹlẹ̀, òun sáré ṣe kí ni? Òun sáré ṣe fìrìpàpà fìrìpàpà. Ìyẹn kọ́ ló fi mọ olóríire, ìyẹn kọ́ ló fi mọ olóríire. Wo, o fẹ́ sọ̀rọ̀ ẹ di fàtẹ́júmọ́ mi kí n wò ẹ́ re. Ọmọ èmi ò kó jẹ́ náà. Ohun tó gbogbo nǹkan tó wá máa jẹ́ àràgbé fún mi nílé ayé, òun ni máa ṣe. Àìra àràgbé Mohbad fúnra ẹ̀, òun ló yẹ kó ṣe bẹ́ẹ̀ yẹn. Tó bá yẹ kó ní àwọn kan tó ń gbọ́rọ̀ sí wọn lẹ́nu ni, kò ní lọ bẹ́ẹ̀ yẹn. Wọ́n fẹ́ máa sọ pé ẹ ọlọ́ṣoògùn ọ̀fẹ́ ṣe kí la fẹ́ gbà? Ògbọ́pọ̀ ni mo gba mílíọ̀nù rí ni, ògbọ́pọ̀ ni mo gba 500,000 rí ni. Kí ni mo fẹ́ gbà ju wípé kí n guide ẹni tí mo ní mo finú tọ́ lọ? Pé mo tún wá kúrò bẹ́ẹ̀ yẹn ò ní pé kí wọ́n ṣe kí ni, kí wọ́n máa bú. Yẹn ń delete Akeem kìíní kan. Ẹ má, mi ìfẹ́, ẹ má bú ẹni tí ẹ kì í delete gbogbo wọn comment. Àwọn tí ń bá rí o, mi ìwà lè sọ tí ń bá rí o, but àwọn tí mo rí, màá delete wọn. Ẹ jọ̀ọ́, ẹ má bu aláṣẹ team tí mo ti kúrò. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mò ń bẹ̀ gbogbo yín ni o. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mò ń bẹ̀ gbogbo yín ni, ẹ jọ̀ọ́. Ṣùgbọ́n eléyìí tí ò mọ pinlẹ̀, tó jẹ́ pé ìwọ fún ara ẹ, ó ní iye ṣó tó ṣe fún ẹni yẹn, ìwọ fẹ́ máa sọ fún àwa tá a dúró ń bẹ̀ kó tó dé, o fẹ́ máa sọ fún wa pé àmọ́ ṣe níwọ̀n tó jẹ́ pé o mọ ibi tó rìn sí kó tó wá síbẹ̀, o mọ tó fi bánu kó tó fi bá láṣẹ yìí sọ̀rọ̀. Ẹ́ o mọ bó ṣe kọjú ẹ̀ sí gbogbo ọmọ team tó bá dọ́dọ̀ ẹ, Ọ̀ lè gba nǹkan ò fẹ́ máa sọ̀rọ̀ fẹ́mi. Ṣé ìwájà ní tó máa pẹ́ ọ̀rọ̀ sọ ni? Ọmọ, mo kọjá bẹ́ẹ̀ mẹ́rin. I'm past that level. Ah, ọmọ bíi tí ibi tẹ́mi gbélé ayé tèmi dẹ́mi ò nídìí kí n lọ sí iléèwé kankan mọ́. Ìwọ ló sì fẹ́ lọ sílùú ọba tó ṣẹ̀ ní kókó wa máa lọ school. Ṣó ti yé? So mo ti sọ lẹ́yìn aláṣẹ ibẹ̀ yẹn, kò sẹ́ńtà lè jọ tẹ̀síra wa lójú, because ibi tẹ̀mí bá fi bá gòkè, mi kì í gégi yẹn. Tó bá dẹ̀ ń ìyá, tó bá ń ìyá ọmọ, á nà àbígbẹ̀yìn, á nà àkọ́bí fún àbígbẹ̀yìn. Ìyẹn kì í ṣe wípé kò ń ṣe ìyá ẹ̀ mọ́. Tó bá ń ìyá ọmọ, á bá ẹni tó bá wùn á bá wí. Ìyẹn kò mí ní wípé kì í ṣe ìyá ẹ̀ mọ́ lójú ọmọ. Òwe yẹn, aláṣẹ tíìmù yẹn, àjọṣe mọ́ tàbí mo kúrò ńbẹ̀ kí n wá kí n máa bú. Ṣó ti yé? Ìyẹn ò ní pé kí n máa ṣe kí ni kí n wá bú. Ṣùgbọ́n àwọn tí bá rí pé àwọn bíi tó ẹgbẹ́ ẹ̀ ọ̀yọ́ kéré sí mi, àlejò jà mi ìlé bẹ́ẹ̀ jà, ó kéré sí mi, ọ̀lẹ ló ń pè bẹ́ẹ̀. Tó bá ní lámbà lẹ́nu ọmọ mẹ́wàá jáde. Ṣó ti yé? Àwọn kan ń sọ gẹ́gẹ́ ẹ̀ kan, kí ló dé? Gbogbo bí wọ́n ṣe ṣe ṣáàtì fún mi gbogbo ìgbà yẹn, wọ́n wá pé sórí ibẹ̀ yẹn, wọ́n ń bú mi, wọ́n bú ṣáàtì gbogbo ìgbà yẹn, wọ́n ń bú mi síbẹ̀ ni, wọ́n ń bú mi sọ́bẹ̀ comment, wọ́n ń pè, wọ́n ń bú mi ni o. Wọ́n pè kọ́ ló ṣí àì ní o. So mi dònà. Ọ̀tí tẹ́ bá tẹ̀ tí tẹ́ bá rojú mi náà lójú mi náà, so ẹni fẹ́ wá torí ṣọ́ọ̀nù jò ni mẹ́ẹ́n mẹ́ẹ́n mẹ́ẹ́n. Ah, ọmọ sọmọ jìnnà sílẹ̀. Ah, ó de ẹ̀ẹ́dẹ̀ mọ́ ni kò tiẹ̀ wò pé ah, ṣé wọ́n àwọn ayégan ò ní fura sí mi ni? Ah, ayé kò tiẹ̀ rò bẹ́ẹ̀ ni pé ṣé àwọn ayégan ò tiẹ̀ ní fura sí mi pé ah, bọ̀bọ̀ yìí, bọ̀bọ̀ yìí, bọ̀bọ̀ yìí gbé kinní kan, ó ṣáà ń gbógun gbógun. Ókè, máa bà bọ̀, máa bà bọ̀, máa bà bọ̀ ẹ jẹ́ kó máa bọ̀, ẹ jẹ́ kó máa bọ̀, kó máa bọ̀.